Lọ nìkejì, ẹ má jẹ́ ó kú.
Ẹ má yẹlẹ̀.
Ẹjọ́ Ẹ bá tún bátìrì rẹ̀, ẹ jẹ́ change bátìrì máìkì yẹn, ẹ jẹ́ change ẹ̀, kó gbọ́dọ̀ kú nípele bí tá a wà yìí. Ẹ̀yin ọmọ Kùráíṣì, ẹ gbára yín kúrò nínú iná, nítorí pé èmi Muhammadu mi ò lè gbà yín níwọ̀n ìgbàlá.
Ànábì ni ó gbà mí gbà mí. Kò lè dá.
Orin ìyá ò ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ níbi bí.
Apàdé àǹfàà kan, ó wá ń kọrin, ànábì ní ó gbà mí gbà náà mi tó bá dà láhùrà.
Kò Gbàyàn.
Mo ti rẹ́ni yó. Ẹni yẹn kò ka Kùránì, kò tó kà.
Ó fà ní Abdulmanif.
Ẹ kà láti bẹ̀rẹ̀, ẹ má worry. Ẹ light of God, ẹ má nawọ́ sí bí táìmù yẹn bá ṣe lọ.
Allah
Òjíṣẹ́ Allah sọ pé,
Got up and said, "O people of Qureshi, save yourself from hellfire.
ẹ̀yin ìran Kùráìṣì, ẹ gbára yín láti inú iná.
I cannot save you from Allah punishment."
Nítorí pé èmi Muhammad mi ò lè gbà yín lọ́wọ́ ìdájọ́ Allah.
O Bani Abdulmanif, I cannot save you from Allah punishment.
Ní ìwọ Àbúrárí ọmọ mi, mi ò lè gbà ọ́ lọ́wọ́ ìdájọ́ Allah.
O Safiya, the auntie of Allah messenger, I cannot save you from Allah punishment.
Ìwọ Sàfíyà ọmọ mi, ìwọ tó jọ́ mọ̀ mi, mi ò lè gbà ọ́ lọ́wọ́ Allah.
O Fatima bintu Muhammadu,
Ìwọ Fatima, ó tó.
Ask me anything from my words.
Mo bọ̀ Tá a bá pe Fatima, ó yẹ ká fi dà lálẹ́ gàràgà.
Kangan.
Ọmọ ànábì ni.
Oh yes.
Ó tó wá jẹ́ ọmọ tó gbẹ̀yìn ànábì.
Muhammadu ló ò lè gbà á.
A gbọ́dọ̀ fi dà lálẹ́ gàràgà.
Ibo lẹ́yìn ti wá?
Ọmọ kan ṣoṣo tó gbẹ̀yìn ànábì ní Fatima.
Naam.
Ànábì tó wá sọ fún Fatima nígbà yìí ẹ̀. Ó Fatima, ẹ kàwé.
Ask me anything from my words.
Béèrè lọ́wọ́ mi ogún mi, bóyá lé lọ fẹ́ gbà, bóyá mọ́tò ní kí n fún ọ, bóyá lẹ̀ ní kí n fún ọ.
But I cannot save you from punishment.
Nítorí pé mi ò lè gbà ọ́ lọ́wọ́ ìdájọ́ Allah.
Ẹ lè mórí bọ́.
Hallelujah.
Hallelujah.
Ah, kábíyèsí rẹ Ọlọ́run, kábíyèsí rẹ Ọlọ́run, lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run tó ń sọ fún àwọn ọmọ bíbí inú rẹ̀ pé wọ́n lè gbà wọ́n.
Ẹni tá a fi sànú fáyé.
Ẹni tá a fi ṣàánú fáyé.
Ẹ lè dá nǹkan kan
The seal of the prophet. Ó dẹ̀ lóun ò lè gba àwọn ìran òun.
Kátàmù.
Ẹ̀yin wá retí kó wá gbà yín.
No.
It can never be possible.
Kò lè ṣeé ṣe.
Bẹ́ẹ̀ni, it can never be possible.
Sahih Bukhari.
Ẹ fún mi ní sa, ó yá, Sahih Bukhari sixty four Ó yá, má bàbá.
six four 67. Prophet said, "Do good deeds proper."
Òjíṣẹ́ Allah sọ pé, Ẹ máa gbọ́, ibi ló máa ń pa mí lẹ́kún.
Ẹ máa kírun dáadáa.
Mo ń bọ̀. Mo ń bọ̀, ibi ló máa ń pa mí lẹ́kún. Orí bàbá mi, mo ń bọ̀, mo ń bọ̀, ajálọ́sì, mo ń bọ̀, ẹ ti ṣáájú. Inspiration tó gáyàtà ni, ẹ̀mí mímọ́ ló ń darí arákùnrin mi.
Oh yes.
Eléyìí wọ́n pa mí lẹ́kún torí tí bàbá mi fi kú, ó kírun kú ni.
Now.
Wájú orí bàbá mi tó wá dúdú.
Ó ní sẹ̀bí bá.
Ó tún ní sẹ̀bí bá lórí.
Naam.
Bàbá mi tó jẹ́ scholar nínú Islam, tó tún ṣọ́ dárí scholar. Bàbá mi tó ní ilé kéwú mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí bàbá mi gbìyànjú ní Ìsìlámù dé. Ẹ wá máa gbọ́, ibi ló máa pa mí lẹ́kún fún bàbá mi. Ẹ kàwé.
The prophet said,
Ìtì tó ń kà ló wà lójú screen yẹn o. Ẹ máa kà á bẹ́ẹ̀ o.
Do good deeds properly Sincerely.
Ẹ bá ṣe dáadáa, kẹ́ ṣe dáadáa nínú ayé, kẹ́ tó wá ṣe tọkàntọkàn, kẹ́ tó wá ṣe lótìítọ́,
and moderately and receive good news.
kẹ́ tó wá máa gba ìròyìn dáadáa níbi nǹkan tẹ́ ẹ ṣe.
Because one's good deed will not make him enter paradise.
Nítorí pé gbogbo iṣẹ́ dáadáa tẹ́ ẹ ṣe nínú ayé yẹn, ànábì ní kò ní gbé yín dọ̀run.
Ramadan tẹ́ ẹ gbà, sàkà tẹ́ ẹ yọ, kò lè gbé débi kankan.
Kò lè Bẹ́ẹ̀ ni, ó yá.
They asked,
Wọ́n wá béèrè lọ́wọ́ Muhammadu pé,
"Even you, O Allah messenger,
ìwọ Muhammadu fúnra rẹ, ṣiṣẹ́ dáadáa ọwọ́ rẹ, ṣé kò ní gbé ọ dé ọ̀run ni?
He said, "Even I, unless until
Ànábì náà wá sọ pé, èmi ànábì, àfi ẹ̀rí ànábì go, ànábì ò ní assurance.
Iṣẹ́ rere rẹ̀ ò lè gbà.
Hallelujah. Ànábì ò ní assurance.
Unless and until.
Bàbá, mo ń bọ̀, mo ń bọ̀. Bàbá Adébóyè, bàbá Adébóyè, bàbá lè fọwọ́ gbáyà wípé I'm going to the paradise.
Náà.
Bẹ́ẹ̀ ni ànábì, inú mi dùn bẹ́ẹ̀ ṣe ṣe Allahu Akbar fún dádì wa.
Nítorí pé ó sọ̀ fún ànábì lọ.
Bẹ́ẹ̀ ni Bàbá Kúmúyì, wọ́n lè fọwọ́ gbáyà wípé mò ń lọ ìjọba ọ̀run.
Bẹ́ẹ̀ ni.
So ẹ wá mọ̀ gbọ́, ànábì ò wá ní assurance.
Even I
Ó wá ní èmi Muhammadu gan, àfi tí àfi tí
and until Allah bestow his mercy.
Tí Allah ṣíjú àánú wò mí, tó sì ṣe kí ni?
Tó sì ṣàánú.
Tó sì ṣàánú mi, tó forí jì mí, ó ní mo fi lè rí ìjọba ọ̀run.
Tó forí jì. Ìgbà náà ló tó gbọ́. Kankan.
Fìrí Ọlọ́run, ó já mi jẹ, ó já mi jẹ. Ẹ dákun, ẹ bá lọ sí Quran chapter 19.